Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Ẹtì, ọjọ́ 28 oṣù kejì ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni níní òye ìkórè. Àkọ́sórí wa la rí nínú ìwé Jẹ́nẹ́sísì orí 8 ẹsẹ̀ 22. Níwọ̀n ìgbà tí ayé yóò wà, ìgbà irúgbìn àti ìgbà ìkórè, ìgbà òtútù àti ooru, ìgbà ẹ̀ẹ̀rùn òun òjò, àti ọ̀sán àti òru kì yóò dẹ́kun. Jẹ́nẹ́sísì orí 8 ẹsẹ̀ 22. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Máàkù orí 4, a ó ka ẹsẹ̀ 26 títí dé ẹsẹ̀ 29. Ó sì wí pé, bẹ́ẹ̀ sá ni ìjọba Ọlọ́run, ó dàbí ẹni pé kí ọkùnrin kan fúnrúgbìn sórí ilẹ̀, kí ó sì sùn, kí ó sì dìde lí òru àti ní ọ̀sán, kí irúgbìn náà kí ó sì lọ sọ jáde, kí ó sì dàgbà, òun kò sì mọ̀ bí ó ti rí, nítorí ilẹ̀ a máa so èso jáde fún ara rẹ̀, èkínní èéhú, lẹ́yìn náà ìpẹ́, lẹ́yìn náà ìkùmọ̀ ọ̀kan nínú ìpẹ́. Ẹsẹ̀ 29, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ṣùgbọ́n nígbà tí èso bá pọ́n tán, lójú kan náà, òun á tẹ dòjé bọ inú rẹ̀, nítorí ìgbà ìkórè dé. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ohun àkọ́kọ́ láti ní òye rẹ̀ nípa ìkórè ni pé ọ̀dọ̀ Ọlọ́run nìkan ṣoṣo ni ó ti ń wá. Ìwé Kọ́ríńtì kìíní orí 3 ẹsẹ̀ 6 wí pé, èmi gbìn, Àpólò bomirin, ṣùgbọ́n Ọlọ́run ní mú ìbísí wá. Bákan náà, ìkórè máa ń wà ní oríṣiríṣi ìpele, èyí tí Jésù pè ní ọgbọọgbọ̀n, ọgọọgọ́ta àti ọgọọgọ́rùn-ún, bí a ti rí nínú ìwé Máàkù orí 4 ẹsẹ̀ 20. Àwọn onímọ̀ Bíbélì kan gbàgbọ́ wípé ìkórè ìlọ́po ọgbọ̀n máa ń wá láti fífi fún ará ilé ìgbàgbọ́, bí a ti rí nínú ìwé Gálátíà orí 6 ẹsẹ̀ 9 sí 10. Nígbà tí o bá ran Kìrìsìtẹ́nì ẹgbẹ́ rẹ lọ́wọ́, ò ń gbìn sínú ilẹ̀ tí yóò mú ọgbọọgbọ̀n wá, ó kéré tán. Nígbà tí Dọ́kàsì ń gbìn sínú ayé àwọn ènìyàn nínú ìjọ rẹ̀, kò mọ̀ pé òun yóò kórè àjíǹde. Àwọn irúgbìn rẹ̀ ṣe iyebíye débi pé wọ́n ránṣẹ́ pe Pétérù láti wá jí i dìde, bí a ti rí nínú Ìṣe àwọn Àpọ́stélì orí 9 ẹsẹ̀ 36 títí dé ẹsẹ̀ 42. Àwọn onímọ̀ Bíbélì kan wà tó gbàgbọ́ pẹ̀lú pé ìwọ yóò kórè ọgọọgọ́ta nígbà tí o bá ń gbìn sínú ìránṣẹ́ Ọlọ́run, bí a ti rí nínú ìwé Mátì orí 10 ẹsẹ̀ 41. Nígbà tí o bá ń ṣe nǹkan fún olùṣọ́ àgùntàn rẹ tí ó sì wí pé Ọlọ́run bùkún fún ọ, irúgbìn rẹ yóò padà wá ó kéré tán ní ìlọ́po 60, gẹ́gẹ́ bí a ti rí nínú ìwé àwọn Ọba Kìíní orí 23 ẹsẹ̀ 10 sí ẹsẹ̀ 16. Opó Sáréfátì àti ọmọ rẹ̀ ti bọ́hùn kí ó tó bọlá fún Èlíṣà pẹ̀lú oúnjẹ ìkẹyìn wọn. Ó ní ìrírí ìyípadà tó lágbára. Ní gbogbo àsìkò ìyàn náà, kòlòbó òróró rẹ̀ kò gbẹ, bẹ́ẹ̀ sì ni àpò ìyẹ̀fun rẹ̀ kò ṣófo, bí a ti rí nínú ìwé àwọn Ọba Kìíní orí 17 ẹsẹ̀ 16. Síwájú sí i, yàtọ̀ sí ìbùkún ohun ìní, nígbà tí ọmọ rẹ̀ kú, Ọlọ́run mú un padà bọ̀ sí ìyè. Ìwé àwọn Ọba Kìíní Orí 17 ẹsẹ̀ 14 sí ẹsẹ̀ 24. Àwọn onímọ̀ Bíbélì kan tún gbàgbọ́ pé fífún olórí àlùfáà yóò mú ìkórè ọgọọgọ́rùn-ún wá. Ìwé Hébérù orí 5 ẹsẹ̀ 1 dé 4 sọ fún wa pé olórí àlùfáà ni ẹnìkan tí Ọlọ́run ti yàn láti ṣe aṣojú àwọn ènìyàn níwájú rẹ̀. Aláṣẹ tó ga jùlọ tí Ọlọ́run yàn sórí rẹ̀ ni aṣojú Jésù Kristi, olórí àlùfáà wa gíga, bí a ti rí nínú ìwé Hébérù orí 4 ẹsẹ̀ 14 sí ẹsẹ̀ 16. Tí o bá sì fi fún irú ẹni bẹ́ẹ̀, o lè ní ìdánilójú pé Ọlọ́run yóò bùkún rẹ ní ìlọ́po ọgọ́rùn-ún àti jù bẹ́ẹ̀ lọ pàápàá. Ibi tí o gbìn àti bí o ṣe gbin irúgbìn rẹ ń kó ipa tó ṣe pàtàkì láti lè mọ ìpele ìkórè tí ìwọ yóò rí gbà lọ́dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n ó yẹ pé kí o rí i dájú pé ìfúnrúgbìn rẹ jẹ́ láti inú ìfẹ́ ọkàn rẹ láti bọlá fún Ọlọ́run, kì í sì ṣe nítorí o kàn fẹ́ kórè láti ọ̀dọ̀ rẹ̀. Ọlọ́run fẹ́ kí o fifúnni pẹ̀lú inú dídùn àti tọkàntọkàn, bí a ti rí nínú ìwé Kọ́ríńtì kejì orí 9 ẹsẹ̀ 7 àti nínú Máàkù orí 12 ẹsẹ̀ 41 dé ẹsẹ̀ 44. Má gbàgbé pé Ọlọ́run máa ń ṣe ìdájọ́ èrò ọkàn, bí a ti rí nínú ìwé Sámúẹ́lì kínní orí 16 ẹsẹ̀ 7. Mo gbàdúrà pé ìwọ yóò ní ìrírí ìbùkún ọ̀pọ̀ bí o ṣe ń bọlá fún Ọlọ́run pẹ̀lú ìfifúnni rẹ ní orúkọ Jésù. Àmín. Kókó inú ẹ̀kọ́ yìí: fún irúgbìn rẹ tọkàntọkàn àti pẹ̀lú inú dídùn. Ọlọ́run fẹ́ onínú dídùn ọlọ́rẹ. Gbàdúrà: Bàbá, mo gba ìkórè ńlá lórí gbogbo irúgbìn rere tí mo ti gbìn lónìí ní orúkọ Jésù. Àmín. Bíbélì kíkà ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Deuteronomy orí 23 títí dé orí 25 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin òjò ìbùkún yóò sì rọ̀.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.